Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ìjọba sí ẹ̀jẹ̀ ká jọ rìn nínú àmì ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ká tuntun látòrí recognition tó fi lórí gratitude kọ̀ọ̀lọ́. As many people don't go pass. Ẹ káàbọ̀ sílé agbára bá wọ́n ní mo lẹ́rù kú mo ní ìsáàbò. Wọ́n bá rí mi bọ́ ìwà aṣọ ẹ̀kọ́ apá. Wọ́n ní mo kárí sójà sókè mo yá pa. Ọ̀gá ńlá, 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 ọ̀gá ńlá. Torí pé kò sí slogan méjì ní igbó. Ọmọ bá ṣe lórí àwọn tó mọ̀ fún mi lọ́wọ́. Ìgboro ní àjìyà. Ojú ọmọ tó yẹ lọ́wọ́ àwọn yẹn. Mo ní èmi, èmi, èmi nìyẹn, ọmọ tá ló ń wò, èmi náà ń gbé ọkùnrin òwúsà o.
Ó ní mo gbọ́ mo gbà bẹ́ẹ̀ o.
Ẹ̀ẹ́dá kan máa bú wa, wọ́n ṣàmà ẹ̀kọ́ wa lọ́rẹ̀ o, ọmọ máa fi iṣẹ́ kọ́nà lọ́wọ́. Màdúró o. Èmi náà ṣe ìjọba ìjọba. Oníkàlà fi sọ̀rọ̀ ẹ̀fọ́ tó fún èèyàn tó bá fi sọ̀rọ̀ ẹ̀fọ́ rẹ̀ sọ̀rọ̀. Èmi náà kú ẹ̀ o. Èmi náà kú ẹ̀ o. Èmi náà kí ẹ̀ o. Èmi náà kú ẹ̀ o. Èmi náà lọ. Àwọn ọmọ ìṣe èmi alágbára ọba. Ètò ìdájọ́ ìbọ̀ ìbọ̀ ìlànà báwọn sọ ẹgbẹ́ so ẹgbẹ́ tó dára nínú ayé ọ̀rọ̀ èmi nìkan nìyẹn o. Àwọn kò wáyé wá sí. Wọ́n Nàìjíríà. Wọ́n Nàìjíríà. Wọ́n Nàìjíríà. Ìwọ̀n tó bá nígbàgbọ́ nínú wọn Nàìjíríà kò lè jẹ́ ẹ̀rọ wọn. Wọ́n Nàìjíríà. Wọ́n Nàìjíríà. Haúsá ti Ìgbò ti Yorùbá. Wọ́n Nàìjíríà. Àgbègbè gbogbo wa. A ò fẹ́ ká pín ó yà á ká làbúrà. Àwọn àgbà lóṣèlú. Àwọn ọmọ kéékèèké, àwọn tá a jẹ́ youth. Wọ́n lé lọ́wọ́ dàgbà lábẹ́rẹ́ lọ. Aláti pawọ́pọ̀ pẹ̀lú wọn. One man, one vote. Your vote is your right. One man, one vote. Your vote is your right. Youth, Nigerian youth. Ó wà very important. PVC yẹn wà very important. Mo kọ́ mọ́ lápá. PVC yẹn kọ́ mọ́ lápá. Ó wà very important. Aláàbí gbogbo wa. Ọmọ náà wà nù. Làgàtà tó gbọ́ òkè. PVC yẹn ó wà very important. Ẹ jọ̀ọ́, ọmọdé, àgbà, ọmọ Naija, àsìkò tó ogún lé lọ́gbà gàdí àlàbí ẹ lọ. À ń láti fún òtúra wa ní ká tẹ̀ka ká fẹ́ ká fẹ́ ká sọ ká fẹ́ ẹ ká fẹ́ ní ipò ẹsẹ̀ o aláàbí gbogbo wa. Ẹ ká fẹ́ ní ipò ẹsẹ̀ aláàbí ká sọ.
Àṣà tí ó dára ní pé bàbá kírun tó máa dìbò ní ìbẹ̀rẹ̀ àṣetánì ní o. Ọmọ gàrí inú gan, kò ní í ṣùgbọ́n rárá, ẹ̀fọ́ inú gan, kò ní í fi ṣó ẹgbẹ́ àwọn akọ̀wọ̀ òṣìnà pé bẹ́ẹ̀ o. Ọmọdé tó ní tóun padà bá o, ẹyẹ ló yóò mọ ọmọ jẹ. Orí ẹyẹ ní ọ̀sẹ̀ àbọ̀ yìí o, kò ní jọ́ ọmọ ó dàgbà o. Kò ní jọ́ ọmọ ẹ̀ jìnnà o. Ọlọ́gbẹ́ akẹ́fà ẹ̀jẹ̀ nígbà tí ó sẹ́ẹ̀kọ́ ẹ̀ máa forí kọ́ ábídí. Tí bá sọ pé àgbà àkàkàkà kọ́lá bí kọrin tiwa. Àgbàrá ńlá kọjá níta bàbá bàbá ọ̀gá padà bàbá bàṣà alágbára. Alágbádá nìyá fi bí bàrà ẹ̀sọ́ fún bàbá alágbádá rọra létí àgbàdá. Alájà tó kàṣà ṣáwá kàkàgbà àgbàlagbà Abíọ́lá Abíọ́lá alájà. Your right to vote. Your right to vote. Òun ni pé kó o ní PVC kúnlẹ̀ lágbàgbà ní Àlàbí Ọ̀yọ́. Permanent voters card náà pè é bẹ́ẹ̀ o. Tó o bá débi tó ti ń dìbò lọ́jọ́ ẹ, tó o bá ti ní wọn ní jẹ́ òdìbò, ò ní lẹ́nu. Nǹkan tó lè jẹ́ lẹ́nu ni pé kí wọ́n tó ní PVC kó báwọn dìbò Àlàbí Ọ̀làgbàgbà gbà wá sí ẹni ọmọ lọ́wọ́. Ẹ òní ó Làbàkà Ìmọ̀lẹ̀.
Ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀.
Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ òun.
Ó lè pè mí wò, sàbí wò. Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Àwọn bèbí náà sọ pé kí ló wà lọ́jọ́ ṣògo ṣògo sílé ọjọ́ tó kẹ́
Tí o sí lẹ́kọ̀ọ́ Àjíbọ́lá.
ó fẹ́ wá tì wá.
Ìwà
Àbí ṣùgbọ́n kan.
àbí kò sí
Láti ní àṣà mi bọ́ọ̀lù wò. Ó di méjì. Ọmọ bá aláyọ̀ pé òṣèlú. Wo ibi ló bá súnmọ́ náà ẹ̀sọ́ kò jẹ́ ẹ̀. Ẹ ṣe ẹ̀yin tèmi. Ibi ló bá súnmọ́ ṣọ. Wo òkú bá gbé gbọ́dọ̀ dúró báwọn lọ tẹ̀bá wọn. Bàbá mọ̀ mi tó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní káwọn kúrò tó bá ṣe pọ́n. Lórí bá rọra, wọ́n ti ní ṣùgbọ́n lọ́wọ́ ló
Òun ló gbé mi borí ọpẹ́ ní wàhálà mi o.
Alukura ní ọ̀dọ́, tàbá ní ọ̀gbà, àbí
Òun ló gbé mi borí ọpẹ́ ní wàhálà mi o.
Tàbá ní ọ̀gbà, àbíjájú ní ọ̀ṣun.
Òun ló gbé mi borí ọpẹ́ ní wàhálà mi o.
Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Kò kì í ṣẹ̀ṣẹ̀. Àti kékeré gbòdò. Olúyọ̀lé wọ́n ṣe ká ní. Olúyọ̀lé wọ́n ṣe ká ní mọ́. Àìmọye ká nígbà àjọ ti ṣe. Bàbá sọ̀rọ̀ ká nígbà ní ìbára lọ. Ó yá wọ́n ṣe kí ká nígbà àwọn ya pàṣẹ.
Lọ́jọ́ ọjọ́ ìgboro. Orí wẹsẹ̀ ní káríwá.
Nígbà wọn ò yapa sẹ́. Just like that, kúlẹ̀ ní àmàlà ìjọba láàárín. Just like that, just like that, just like that, kúlẹ̀ ní àmàlà ìjọba láàárín. Tó bá pọ̀ kò jọ. Ilé ẹ̀sùn ẹ̀mẹ́ Pasuma. Ọgọ́lá. Ilé ẹ̀sùn ẹ̀mẹ́ Pasuma. Ọgọ́lá. Pasuma. Alábí àwọn ẹ̀kọ́. Gbogbo ìlú wo bá sí látún ìpínlẹ̀ wa. Ọmọ ayé ó wà very important. PVC yẹn ó wà very important. One man, one vote. PVC is your right to vote. Ó wà very important. Aláàbò fún gbogbo wa. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, tó bá ti jọmọ Nàìjíríà, ó wà very important. Aláàbò fún gbogbo wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.